Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
My name is Adeyinka Grandson. Wọ́n ṣe release me in prison here after 2 years, 3 months. Wọ́n sentence mi sí 4 years, 6 months. Wọ́n ní mo ń stir up racial hatred against Igbo àti Fulani of Nigeria. That was bullshit. Irọ́ ni. Nǹkan tí mò ń ṣe gangan lórí internet ni pé mo highlight the suppression and subjugation of the Yoruba by the English through Fulani and the Igbo. Nǹkan tí wọ́n like nìyẹn. English ló ń lo Fulani àti Igbo láti suppress Yorùbá. Nǹkan tí mò ń ṣe nìyẹn. But nǹkan tó ṣẹlẹ̀ tán fi arrest mi, èmi àti ex-wife mi, mo ti divorce ẹ̀ láti 2012. Ó di 2015, ó kàn déédéé kọ́ àwọn ọmọ mi, ó gbé wọn lọ sí Cardiff. Mo lọ sí court, wọ́n ní pé mi ò lè gbé wọn padà. Mo accept, mo lọ rá àwọn ọmọ yẹn every 2 2 weeks. But tó di March 2019, ọmọ mi fẹ́ wọ secondary school, mo dẹ̀ discover pé ó ti register as disabled. Mo dẹ̀ fara ya, mo dẹ̀ lọ sí court, Special Education Tribunal. Mo lọ́mọ mi ò ń ṣe disabled, kàn gbé doctors wá, specialist wá, kàn wá assess ọmọ mi. Court dẹ̀ gbà fún mi ní March 2019. Wọ́n ní kàn ṣe assessment fún ọmọ mi. Ex-wife mi kò fẹ́ lose owó tó ń gbà lọ́wọ́ government. Ó mọ̀ pé tó ń bá ṣe assessment yẹn, ó máa lose owó yẹn. Ó ṣe lọ sọ́dọ̀ ọlọ́pàá nìyẹn, ó bá sọ pé terrorist ni mí. But Cardiff ló ń gbé. Àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀, wọn kì í ṣe English police, Welsh ni wọ́n. Àwọn ọlọ́pàá yẹn ṣe investigation, wọ́n dẹ̀ dismiss allegation yẹn. Ó wá pé, ó gbé fóònù, ó wá pe ọlọ́pàá London, ó wá sọ fún wọn pé terrorist ni mí, nítorí hatred táwọn yẹn ní fún mi, tó yẹ pé wọ́n ti ń target mi láti jẹ́ láti pa mí. Wọ́n ṣe wá arrest mi yẹn. Wọ́n arrest mi, wọ́n rí anything relating to terrorism, wọ́n fi mí sílẹ̀. Wọ́n wá wo fídíò mi, wọ́n rí pé mò ń bú ìlú àwọn, wípé England ló ń support Fúlàní tí Fúlàní fi ń rule ní Nàìjíríà. Gbogbo bọ́n ṣe ń pààyàn, England ló wà lẹ́yìn, àwọn MI5, MI6 ni, wípé Nnamdi Kanu, MI6 ló ń ṣiṣẹ́ fún, agent MI6 ni. Mo expose English gan, British government, nínú fídíò mi. Nǹkan tí wọ́n like ni wọ́n wá sọ pé àwọn máa deal pẹ̀lú mi. So wọ́n wá mú lọ́ọ̀yà mi náà lò pẹ̀lú lọ́ọ̀yà ìjọba, prosecutor. Wọ́n wá gbé wa lọ sọ́dọ̀ Judge Taylor tó wà corrupt. Wọ́n wá bẹ̀rẹ̀ sí manipulate mi. Wọ́n ò jẹ́ kí àwọn witnesses mi sọ̀rọ̀. Wọ́n ò gbé ex-wife mi wá sí court. Mo ní pé kán gbé wá, she is state witness. Wọ́n ò gbé wá. Wọ́n ò gbé Igbo àti Fúlàní wá. Ẹni pé mo ń stir up racial hatred against Igbo and Fulani, ẹ gbé wọn wá sí court. Mo fẹ́ fi map Nàìjíríà wọn kí n explain, tọ́lá àwọn jury sọ pé àwọn fẹ́ mọ̀ bóyá Nàìjíríà wà in a state of war. Wọ́n ní rárá. Gbogbo fídíò tí mo fẹ́ play, wọ́n gbé fídíò mẹ́rin wá against me. Èmi ní mẹ́ta tí mo fẹ́ fi counter wọn. Wọ́n jẹ́ kí n play ẹ̀ torí pé lọ́ọ̀yà mi ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Jàmó ni o, ó ní blasting. Mo ti ṣe case márùn before that against my ex-wife. Mo win gbogbo ẹ̀ ní court. English ni mo lò. Wọ́n gbé Jàmó wá, wọ́n compromise, ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún wọn. Now wọ́n release mi, wọ́n fún mi ní license condition. Condition kan fún mi yẹn, wọ́n ní pé mi ò lè rí àwọn ọmọ tèmi bí. Mo ní why? Wọ́n ní mo máa radicalize wọn. Wọ́n ní mi ò lè sọ̀rọ̀ lórí YouTube. Wọ́n ní mi ò lè give lecture, mi ò lè ṣe talk, mi ò lè even preach ní church. Wọ́n fún mi ní 28 conditions tó wà ridiculous. Ó tán, condition tó fún mi nìyẹn. So gbà tí mo dẹ̀ comply pẹ̀lú condition yẹn, condition yẹn ò ní pé kí n má post lórí social media. Mo ṣe report tí gbogbo yín ti rí, My Unfair Imprisonment, A Stain on English Judiciary. Mo ṣe, ó go viral. Gbogbo bọ́n ṣe assault mi, mo bọ́n ṣe manipulate case mi, ó go viral. Mo dé láti prison just 3 weeks ago.
Mo ti lọ sí court, wọ́n fi discharge mi ní hospital yìí. Wọ́n ti fún mi ní spinal cord injury tó ní wọ́n assault mi lẹ́ẹ̀mẹ́ta. Eléyìí náà fi ṣe test pé mo ní acute kidney problem, renal impairment, torí wọ́n hit mi ní prison. Àwọn prison officer mẹ́ta náà assault mi, wọ́n lù mí tó jẹ́ pé kidney mi ó já ni. Eléyìí ni mo fi ní blood clot. Gbogbo ẹ̀ ni mo kó jáde tí mo ń ṣe náà. Nígbà tí document mo release pé mi ò guilty, wọ́n ṣe manipulate case mi rèé, mo expose gbogbo ẹ̀. Inú bá bí àwọn MI5, MI6, wọ́n bá pè mí lẹ́nu, wọ́n láwọn fẹ́ recall mi. Wọ́n ní condition kan làwọn ò ní fi recall mi, wọ́n láwọn gbúdọ̀ fi tag sí mi lẹ́sẹ̀. Wọ́n ní no, ẹ fẹ́ máa monitor. Wọ́n ní mi ò gbúdọ̀ lọ. Mo sọ pé mo fẹ́ lọ sékòó, èmi àtàwọn ọmọ mi. Wọ́n gbà fún mi láti prison. Mo ti sọ pé mo fẹ́ lọ sékòó, mi ò gbé England mọ́. Nígbà tẹ́ fẹ́ pa mí, àwọn MI5, MI6 ló fẹ́ pa mí. Mo kàn ń bẹ Federal Government of Nigeria ni kàn gbé mi wálé àtàwọn ọmọ mi náà. Wọ́n ti pè mí lé nísìn, wọ́n láwọn ń bọ̀ nílé mi láago 4, àwọn bẹ́ẹ̀ wá fi tag sí mi. Kò sí tag lẹ́sẹ̀ mi, ẹsẹ̀ mi rèé, mo wò ní tag ó ní, kò sí tag lẹ́sẹ̀ mi. Ẹsẹ̀ àkọ́kọ́ náà, ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejì ni, kò sí tag lẹ́sẹ̀ mi, kò sí. Wọ́n sọ pé àwọn fẹ́ fi tag sí mi lẹ́sẹ̀. Wọ́n fún mi ní new condition. Wọ́n ní mi ò gbọ́dọ̀ lọ sí airport, mi ò gbọ́dọ̀ lọ sí seaport, mi ò gbọ́dọ̀ kúrò nílé mi. Kí ló dé? Kí ló dé tẹ́ fẹ́ káwọn èèyàn mọ truth? Kí ló dé tẹ́ fẹ́ pa mí? Kí ló dé tí kí ni mo ṣe fún yín tẹ́ fẹ́ pa mí? Ṣáwa ń ṣe English bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ wo Financial Times correspondent tó wà lẹ́kọ̀ọ́ nígbà tí wọ́n elect Aṣíwájú Tinubu as president elect, ó kọ article nínú Financial Times. Ó ní criminal ni, ó ní drug ní Tinubu ń gbé, ó ló máa ń rig election, ó ní illegitimate child ni ó bu. That is inflammatory against the president elect of Nigeria. Is threatening the president elect of Nigeria, abusing the president elect of Nigeria, insulting the president elect of Nigeria, and stirring up hatred against the president elect of Nigeria. Kí ló dé táwọn ọlọ́pàá Èkó ò gbé Financial Times correspondent kan ti mọ́lé? First allegation tó make against me nìyẹn. Wọ́n ní mò ń stir up racial hatred against Igbo and Fulani. Wọ́n ní mò ń insult Igbo and Fulani. Wọ́n ní mò ń threaten Igbo and Fulani. Wọ́n ní mò ń abuse Igbo and Fulani. Ẹ dẹ̀ jù mí lọ́dún 4 àtàbọ̀. Kí ló dé ọlọ́pàá Èkó náà lè ṣe the same thing fún English tó wà lẹ́kọ̀ọ́? Kán tiẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú Financial Times correspondent. Wọ́n wá bá mi lẹ́yìn, wọ́n sọ pé mò ń lọ sékòó, èmi àtàwọn ọmọ mi. Ẹ fọmọ mi lẹ̀ fún mi. Kì í ṣe tipátipá náà fi ń gbé ìlú òyìnbó. Ṣe English náà wà nílẹ̀ Yorùbá? Mo kàn ń bẹ Federal Government of Nigeria ni, ẹ má jẹ́ kán pa mí kí n tó padà sílé náà. Mo fẹ́ padà sí Èkó, mo fẹ́ participate nínú politics nílẹ̀ Yorùbá. Nǹkan tá a sọ ni pé tí Tinubu bá di president, mo ń bọ̀ nílé wá campaign for regional government. Mo fẹ́ jẹ prime minister Yorùbá region ni. Nǹkan tí mo ṣe ń ṣe, gbogbo nǹkan tí mo ń ṣe ni, kì í ṣe pé à ń ṣe for fun. I need determination. Mo kàn ń bẹ federal government, ẹ gbé mi wálé àtàwọn ọmọ mi, ẹ má jẹ́ kán pa àwọn ọmọ mi. Wọ́n ti inject son mi, son mi kàn wú. Nígbà tí mo rí picture ẹ̀, mo wà, ẹ̀rù bà mí. Wọ́n ti inject ẹ̀ lóògùn, wọ́n poison oúnjẹ mi nígbà tí mo wà ní prison through omi. Mo máa ń boil omi mi ní kí n tó lọ síbi, máa lọ síbi iṣẹ́. £15 péré náà sọ fún mi ní ọ̀sẹ̀ kan. Mo dẹ̀ ń ṣiṣẹ́. Tí n bá máa ti dé, omi tí mo boil láti tutù máa mú. Ibẹ̀ náà ti fi poison sínú oúnjẹ mi. Mo mú báyìí, inú mi kàn bẹ̀rẹ̀ sí dání. Fún 3 weeks mi ò lè lọ toilet. Wọ́n fún mi ní lactulose, wọ́n fún mi lè tó ju lactulose lọ. Mo ò lè yàgbẹ́. Ibi tó ti lọ test mi, tó ti sọ pé mo ní acute renal problem ní ìní rí. Ibi tó ti ìgbà tí mo jáde sí, wọ́n ti sọ pé mo ní spinal cord injury, wípé disc L4 L5 mi ó bulge, because wọ́n lù mí bí olè ni. Wọ́n fọ́gi mọ́ mi lórí, gbá mi ń bàtà. Mi ì lè rìn dáadáa, mo máa ń struggle láti rìn ni. Mo dẹ̀ fẹ́ padà sékòó, èmi àtàwọn ọmọ mi. Ṣé èmi náà lè ṣe English bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ni? Mo lẹ́mìí, tí n bá dẹ́kọ̀ọ́, mo lè bá táyé English jẹ́. Yorùbá ò kì í gbẹ̀san. Ó yà mí lẹ́nu, wọ́n máa ń pa gbogbo ẹni tó bá ti ń jà fún Yorùbá. Ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe nǹkan kan. It is not a fair judgment on Yorùbá nation. Báwọn English ṣe pa Bíọ́lá náà nìyẹn náà. Ẹ rí bọ́n ṣe ń tẹ̀ láti pa Tinubu ni. Wọn ò fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Wọ́n mọ̀ pé tí n bá sọ̀rọ̀, máa expose MI5, MI6. MI5, MI6 náà, àwọn Fúlàní militiamen tó ń kidnap èèyàn ní Nàìjíríà, àwọn ló ń ṣiṣẹ́ fún English, ló wà lẹ́yìn gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wọn ò fẹ́ jẹ́ kí Yorùbá jẹ president ni. Ẹ bá mi appeal sí government of the Federation of Nigeria, kán gbé mi wálé. Báwọn Americans ṣe ń ṣe náà nìyẹn. Tó bá mú ọmọ Amẹ́ríkà kan ní Russia, àwọn parent ẹ̀ á jáde, àwọn family ẹ̀ á jáde, wọ́n máa sọ fún president wọn kó gbé padà wálé. Mo fẹ́ wá síkú, èmi àtàwọn ọmọ mi. Wọ́n ti inject ọmọ mi ní poison.
Ẹ bá rí bọ́mọ mi ṣe rí, mi ò lè post picture ọmọ mi, mi ì lè post ẹ̀. Wọ́n fẹ́ pa àwọn ọmọ mi, wọ́n fẹ́ pa mí. Mo ti lọ sí Nigerian High Commission ẹ̀mẹ́ta, mo kọ lẹ́tà sí wọn, wọn ò ṣe nǹkan kan. Nígbà tí mo wà prison yẹn o, nígbà tí mo tún jáde ní prison, mo tún physically lọ sí Nigeria High Commission, wọn ò tiẹ̀ sílẹ̀kùn fún mi. Wọ́n l'Àbíkẹ́ Dábírí ti kọ lẹ́tà sí wọn. Mo lọ síbẹ̀. Ìgbà tí wọ́n débẹ̀, receptionist kan ló rí mi, ó ní pé kí n fi lẹ́tà mi lẹ̀. Mo fi lẹ́tà mi lẹ̀ fún. Mo gba email Nigeria High Commission ambassador, mo gba deputy rẹ̀, mo send email sí wọn, wọn ò ṣe nǹkan kan. The same thing náà ni mo sọ fún Norway, Denmark, Sweden, even Republic of Ireland. Gbogbo wọn ló kọ lẹ́tà sí mi tí wọ́n suggest mi báwọn máa ṣe fún mi ní international protection. Yorùbá ni mí, Yorùbá is still part of Nigeria. Kí ló dé tí federal government ò lè step into my case? Mo fẹ́ wálé pẹ̀lú àwọn ọmọ mi. Mi ò commit offence. British government, wọ́n gbé mi sí prison torí pé mo expose pé àwọn ló ń ba Nàìjíríà jẹ́. Bọ́n ṣe ṣe ANC ní South Africa ní ẹ tó ń pè wọ́n ní terrorist organization, tó ń ṣe ṣe IRA náà ní Northern Ireland ní ẹ tó ń pè wọ́n terrorist organization. Lórí ìnáṣẹ́ pé YYF ní terrorist organization. A kì í ṣe terrorism. Mo need help. Mo fẹ́ kí federal government help me. Ẹ jọ̀ọ́.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,